Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ọlọ́run ọba mi, ọba olókìkí, ọba tó jọba lọ. Àṣà àbúrò mi á sọ pé bàbá dáadáa, bàbá dáadáa ni kò ti sọ ọ́, bàbá dáadáa. Ọlọ́run tó dá mi sáyé láti 73 títí dọjọ́ èyí, mo dúpẹ́ o. Èyí fi mí lọ́kàn balẹ̀ pé sẹ́ ní agbára ti Ọlọ́run, lágbára ti Ọlọ́run, mo máa ṣe 80, máa ṣe 90, máa ṣe 100. Ẹ̀yin gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà tẹ̀ ń fẹ́ tèmi, ẹ̀yin náà á dàgbà o, ẹ̀ dògbò, ẹ̀ tó mi, ẹ̀ jù mí. Àwọn tó bá lẹ̀ ti jù mí lọ nínú olólùfẹ́ mi náà tó jẹ́ pọ́jọ́ orí tí wọ́n ti jù báyìí lọ, ọ̀pọ̀ ń gbà ládùúgbà lọ́lọ́run àtúbọ̀ bá mi lọ́rẹ̀ ní wọn. Ẹ̀mí gígùn àtàlàáfíà ọ̀nà máa fi lórí ayé wọn o. Èmi náà mi dẹ̀ ní fàìsàn gbà o. Ẹ̀yin tèmi ẹgbà.
Wọ́n ti kó sísú pẹ̀lú àkàrà kan. Kí ló ń jẹ́ àwọn ìwà àkàkọ́? Wọ́n ti kó sísú pẹ̀lú àkàrà kan. Pẹ̀lú àkàrà kan. Wọ́n jẹ̀ rẹsì, wọ́n jẹ̀ ṣókè. Wọ́n mú kókì, wọ́n mú fanta. Wọ́n jẹ̀ rẹsì, wọ́n jẹ̀ ṣókè. Wọ́n mú kókì, wọ́n mú fanta.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.